Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
Èmi ò fi gbogbo àyà mi yin Olúwa, èmi ò fi gbogbo iṣẹ́ ìyanu rẹ hàn. Èmi yóò yọ̀, èmi yóò ṣe inú dídùn ní orúkọ rẹ, èmi yóò sì kọrin ìyìn sí orúkọ rẹ, Ọ̀gá ògo. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé lórí ètò lónìí. Mo ṣe bí ìjẹ́jọ́ la dágbére fúnra wa lórí ètò yìí. Ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run alààyè ká tún pàdé ní wákàtí àti àkókò yìí lórí ètò. A gbé Ọlọ́run ga. Ẹ rí ètò wa Àkókò Ìyìn. A tún gbádùn ara wa nínú ìfẹ́ Ọlọ́run alààyè lónìí lórí ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì. Abala àkọ́kọ́ jẹ́ ìyìn pọ́nbélé nínú orin. Abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí nípa ohun tí ìyìn jẹ́. Ẹ mọ̀, torí tí a bá wo Ọlọ́run alààyè lórí ayé wa, àsìkò àjíǹde la wà yìí, Kristi dídì fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ torí àwa ẹlẹ́ṣẹ̀, kò lẹ́ṣẹ̀ lọ́wọ́, kò gbà kankan dẹ́ṣẹ̀ rí. Ṣùgbọ́n ó dìídì fi ara rẹ̀ sílẹ̀, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwa ẹlẹ́ṣẹ̀ ká ba lè ní ìyè àìnípẹ̀kun, ká má bàa ṣègbé, ká má bàa parun. Ọlọ́run Kristi dìídì wá, ó wá kú nítorí àwa ẹlẹ́ṣẹ̀ ká ba lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ rí pé ó yẹ kí a máa yìn ní gbogbo ọ̀nà, gbogbo ìgbà ló yẹ ká máa fi yìn, ló yẹ kọ́kàn pé wa máa dìde láti yin Ọlọ́run alààyè torí pé kò rọrùn. Àwa fúnra wa, ṣé a lè dìídì yọ̀ǹda ara wa fún ká tẹ̀ sọ pé bóyá ẹ jẹ́ ọmọ ìyá ọmọ bàbá, ẹ lè yọ̀ǹda, a lè yọ̀ǹda ara wa fún ẹ̀mí wa lélẹ̀ fún ẹnì kejì wa. Ká má lọ sọ̀rọ̀ odidi orílẹ̀-èdè àgbáyé. Ẹnìkan ṣoṣo ó dẹ̀ fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ torí kí a má bàa ṣègbé. Ṣé ẹ rí pé Ọlọ́run tọ́ láti yìn? Ó yẹ ká máa yin Kristi ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, gbogbo ààyè tí a bá ti ní láti yin Ọlọ́run, ó yẹ ká máa fi ìyìn fún Ọlọ́run torí pé Ọlọ́run fẹ́ wa púpọ̀, kò fẹ́ ká ṣègbé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì. Abala àkọ́kọ́ jẹ́ ìyìn pọ́nbélé, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí nípa ohun tí lórí ohun tí ìyìn jẹ́. A kọjá lọ sí abala àkọ́kọ́ tí ń ṣe ìyìn pọ́nbélé nínú orin tá a fi lọ dé ọkàn pọ̀ wá pọ̀ sọ́lọ́run láàyè nínú orin lóní irú ọ̀nà. Ṣùgbọ́n ká tó lọ, orúkọ mi ni David Adúlẹ́wà, à ń padà bọ̀.
Hallelujah, Jésù jíǹde. Hallelujah, Olùgbàlà jagun mólú o. Hallelujah, la ó kọ sọ́lọ́run.
Hallelujah, Jésù jíǹde. Hallelujah, Olùgbàlà jagun mólú o. Hallelujah, la ó kọ sọ́lọ́run.
Ọjọ́ mẹ́ta náà ti kọjá, ó jíǹde kúrò nínú òkú. Ẹ fògo fún Ọlọ́run wa. Hallelujah, hallelujah, la ó kọ sí bàbá. Hallelujah.
Hallelujah, Jésù jíǹde. Hallelujah, Olùgbàlà jagun mólú o. Hallelujah, la ó kọ sọ́lọ́run.
Gbogbo ipá ní kú ti lò, ṣùgbọ́n Kristi fògùn rẹ̀ ká. Ayé ẹ wo ìwò ayọ̀ sólùdáǹdè wa. Hallelujah la ó kọ sí bàbá. Hey.
Hallelujah, Jésù jíǹde. Hallelujah, Olùgbàlà jagun mólú o. Hallelujah, la ó kọ sọ́lọ́run.
Ó dẹ ẹ̀wọ̀n ọ̀run àpáàdì, ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. Ó gbé kú mi ní ìṣẹ́gun, ẹ kọrin ìṣẹ́gun rẹ̀. Hallelujah la ó kọ sọ́lọ́run. Hallelujah.
Hallelujah, Jésù
Jẹ́ ó gbà wá lọ́wọ́ ọ̀rọ̀ ikú, káwa kó lè yè, ká sì máa yìn ọ́. Hallelujah la ó kọ sí bàbá. Hallelujah.
Hallelujah, Jésù jíǹde. Hallelujah, Olùgbàlà jagun mólú o. Hallelujah, la ó kọ sọ́lọ́run.
Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú o. Orin ayọ̀ la ó máa kọ sólùgbàlà wa. Hallelujah la ó kọ sọ́lọ́run. Hallelujah o.
Hallelujah, Jésù jíǹde. Hallelujah, Olùgbàlà jagun mólú o. Hallelujah, la ó kọ sọ́lọ́run.
Mo lérò pé ọkàn ọpẹ́ wa á ti dàpọ̀ pẹ̀lú Ọlọ́run alààyè sí nínú ìfẹ́ Kristi láti yin Ọlọ́run alààyè. A ti ronú ara wa, a rí pé Ọlọ́run nìkan ló tọ́ láti yìn. Ẹ rí ètò yìí, ó ń fẹ́ onígbọ̀wọ́, bóyá ní ìjọ níjọ tàbí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè tí ẹ bá ní oore ọ̀fẹ́ láti bá wa dòwò pọ̀ lórí ètò yìí. À ń fẹ́ onígbọ̀wọ́, ètò yìí ń fẹ́ onígbọ̀wọ́ kó ba lè ní ìtẹ̀síwájú tó dángájíá. A tún tẹ̀síwájú nínú orin láti lọ yin Ọlọ́run alààyè sí i, láti fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run alààyè pé Ọlọ́run ó pọ̀ lóore, pàápàá jùlọ ní àkókò àjíǹde yìí tí Kristi dìdì fi ara ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa kí a má bàa ṣègbé. À ń padà bọ̀.
Ọba wa ti jíǹde, ọba wa ti jíǹde, ó kú ká lè rí iye, ó kú ká má kú mọ́. Ọba wa ti jíǹde, ọba wa ti jíǹde. Ó jí o, he lives to die no more. He lives to die no more. Ó jí o, to give us victory. Àti dáṣẹ́gun. Ọba wa ti jíǹde. Ọba wa ti jíǹde. Ó kú ká lè rí iye. Ó kú ká má kú mọ́. Ọba wa ti jíǹde. Ọba wa ti jíǹde. Ó jí o. He lives to die no more. He lives to die no more. Ó jí
Ó ti jí, ó ti jí.
To give us victory. Àti dáṣẹ́gun.
We are victorious.
Ó ti jí, ó ti jí, ó ti jí.
Ó ti jí.
Jésù jíǹde.
Jésù jíǹde.
Jésù jíǹde.
Jésù jíǹde.
Ó ti gbé ikú mì ní ìṣẹ́gun.
Ó ti gbé ikú mì ní ìṣẹ́gun.
Ìyè.
Everybody clap me.
Ó ti jí, ó ti jí, ó ti jí.
Ó ti jí. Yeah.
Jésù
He is risen, he is risen, he is risen.
Ó ti gbé ikú mì ní ìṣẹ́gun.
Say
Ìyè. Ẹ ó ẹ yọ̀.
Yeah.
Jésù ti jíǹde.
Ó ti jíǹde.
Ẹ ó máa yọ̀.
Be glad, be glad, be glad. He died for you, he died for me. He is risen.
Ẹ ó ẹ yọ̀.
Joy.
Ti dé sínú wa. Ìyè ti dé sínú ayé wa. Ẹ ó fayọ̀, ẹ ó fayọ̀ o. We praise him, we praise him, we say. Ẹ ó ẹyọ̀ o. Ó jíǹde, ó jíǹde. We say thank you, Jesus. He's risen, he's risen. Let's be glad and rejoice. We say praise the Lord. We praise the Lord, we praise the Lord, we praise the Lord. And everybody, everybody say yeah. Yeah, today. Ó ti jíǹde. Ẹ ó fayọ̀ o. Everybody say, rejoice and be glad in it. Ó jíǹde, ó jíǹde. He brought us joy, he brought us peace of mind. Everybody say, here today. Jésù ti jíǹde. Ẹ ó fayọ̀ o. Iye ó ti dé sínú. Ẹyọ̀ o. Jésù ti.
Ẹ ṣé. Mo lérò pé a ti yin Ọlọ́run, a ti kọrin ìyìn sí i, a ti yin orúkọ Olúwa Ọlọ́run alààyè fún oore rẹ̀ tí ó jẹ́ àìkàìkàtán, oore sísùn, oore jíjí, oore jíjẹ, mímu, níná lílò, oore ààbò àti oore pamọ́, oore àlàáfíà, oore àtìlẹ́yìn àtojú rere, oore ìrànlọ́wọ́, ìgbédìde ọ̀tun, àlàáfíà àti ààbò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ ayé wa kò máa ń rí ojú rere ibi tí à ń tẹ̀ tí àtẹ̀ lérò pé a kàn ti dé rí ojú rere á lè fọhùn wà láàyè fún wa. Àánú láyé wa rí gbà. Ìdí nìyẹn tó fi yẹ ká máa fi ọpẹ́ fún Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, gbogbo ìgbà tí a bá ti ní oore ọ̀fẹ́ ká yin Ọlọ́run alààyè. A tún lọ gbọ́rọ̀ ìṣítí látọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè nípa ohun tí ìyìn jẹ́, pàápàá jùlọ lórí àjíǹde, ikú àti àjíǹde Jésù Kristi, kí a má bàa ṣègbé, ká bàa lè ní ìyè àìnípẹ̀kun.
Oh, praise the Lord. Mo kí ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi nílé ní àsìkò yìí, pàápàá àwa tá à ń wò mí lórí amóhùnmáwòrán tàbí tẹlifíṣọ̀n tàbí lórí gbogbo ẹ̀rọ ayélujára bí aago káàkiri. Mo ń kí wa wípé a kú ọdún àjíǹde ti Jésù Kristi, ọdún èyí tí Jésù jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún èmi àtiwọ. Kí nìdí àkọ́kọ́ tó fi ṣe léyìí? Àkọ́kọ́ ni wípé ó kó ẹ̀ṣẹ̀ èmi àtiwọ lọ. Ìkejì ni wípé ó fòpin sí ipá ikú lórí ayé èmi àtiwọ. Ìkẹta ni wípé kémi àtiwọ lè ní ẹnu ọpẹ́ àti ètè ìyìn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yí padà, Bishop elect Honourable Dr. Wasiu Ọlálẹ́kọ̀ Olúwatósìn. Ẹ jẹ́ ká fi kún báyìí pé JP. Praise the Lord. Now, kí la fẹ́ sọ ní àsìkò tá a wà yìí? À ń sọ nípa ayọ̀ wo ló wà nù ọjọ́ Jímọ̀ tá a kọ Jésù mágbélébù, tá a fi wá ń pè ní Good Friday. Ṣé Friday yẹn good ni, àbó horrible, àbó worst, àbó wà highly insane? Mò ń gbọ́ lọ́yà kan láàárọ̀ yìí lórí àwọn tó ń ṣe lóríṣiríṣi yẹn. Ó ní wọ́n pa Jésù lẹ́nìí, ó ní àwọn tó pa yẹn, they are murderers. Ó ní torí pé Pọ́ńtù Pílátù ṣèdájọ́ yẹn, ó ní kò jẹ̀bi. Ṣùgbọ́n ẹ̀ka pẹ̀ntì ò jẹ̀bi. Ọmọ Ọlọ́run, ibi tí ayọ̀ èmi àtiwọ́ wà ní wípé Jésù gbà láti kú ìkorò yẹn. Tó bá wo ìwé Jòhánù láti orí 18, láti ẹsẹ̀ 10 dísàlẹ̀, à á rí i pé Jésù palẹ̀ ìrìn àjò mọ́ láti lọ gbàdúrà ní Gẹ́símánì, torí pé iṣẹ́ tá a rán wa ṣe nìyẹn. Èyí táwọn fi ń wo ojú ara pé Bad Friday ló yẹ kó jẹ́ yẹn, tí Jésù ò bá rin ìrìn àjò yẹn ré òkè lọ́ọ̀run, kò sí gbàgbọ́ fẹ́mi àtiwọ́, kò sí ìgboyà, kò sí ìgbẹ́kẹ̀lé. Ibi tí ìyìn èmi àtiwọ́ ti gbé yọ jáde nínú Friday táwọn wò pé ṣé ó dára àbí kò dára nìyẹn. Lákọ̀ọ́kọ́, kíyèsí ọmọ Ọlọ́run, Bíbélì sọ wípé Jésù lọ gbàdúrà, ó ń ṣiṣẹ́ àmì àti ìyanu, ó dẹ̀ ń bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ tiẹ̀, àlọ́ kó orí pápá mọ́ra.
Ṣùgbọ́n ṣáájú àsìkò yẹn, ó ti lọ gbàdúrà ní Gẹ́sámẹ́nì tó ti máa ń gbàdúrà nìyẹn, torí pé iṣẹ́ tó wá ṣe àti kọ sílẹ̀ fún wa nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, that is John 3:16. Ó ní torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó wá dà sọ pé ó fi ara lórí, ó fi ọmọ bíbí kan ṣoṣo rẹ̀ lílẹ̀ fún wa, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kì yóò kú bí kò ṣe kó ní ìyè àìnípẹ̀kun. Báwo ni bàbá ṣe máa bímọ tó máa ní kó lọ kú fún ẹ̀gbọ́n àbí kó lọ kú fábúrò ẹ̀? Báwo ni ìyá ṣe máa wà tó wọ́n lọ fẹ́ kú fọkọ òun? Báwo lọ́kọ ṣe máa wà tó lọ fẹ́ kú fún ìyàwó òun? Àbí ẹ̀yin tẹ̀ ń wò mí lé ara tó lè kú fúnra náà gbogbo wa kò sí. Tábàlà lè kú fúnra wa àti múṣẹ́ ẹbí mú nìyẹn, afẹ́fẹ́ra ṣògo owó ni. Hallelujah. Afẹ́fẹ́ ṣògo owó ni. Ẹnìkan fẹ́ pa ẹnìkan láti lò fún nǹkan bí ni. Ṣùgbọ́n Jésù ò rí bẹ́ẹ̀ yẹn. Olúwa láti ìpilẹ̀ṣẹ̀ ló ti kàn. So tá a bá ń wo Jímọ̀ tá à ń pè ní Good Friday yìí, lójú èṣù nígbà tí a mú Jésù gẹ́gẹ́ bí tá à ń wò nínú ìwé John chapter 19 yìí, ọmọ Ọlọ́run, John chapter 19, tá a bá mú láti bí ẹsẹ̀ bí ká mú láti kínní, káwọ́ ìrìn àjò yẹn títí tó fi dé ẹsẹ̀ ìkẹta, 26 àbí 16 àti 18, a rí pé inú èṣù ń dùn wípé òun ti mú ẹni tó ń pè ní Mẹ̀sáyà, òun ti mú ẹni tó ń pè ní alágbára, torí pé ńgbà tó mú, ó mú dájú àwọn adájọ́ ayé, àwọn adájọ́ ayé dá lájọ́. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀ nínú gbẹ́ndà lẹ́jọ́. Nígbà tán dá lẹ́jọ́ tán, wọ́n tó ìpè láti sọ pé mi ò rí nǹkan lára ọkùnrin tó ṣẹ̀ o, ó fẹ́ ọwọ́ ẹ̀nù, ìyẹn ní pé kò dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n kíṣẹ́ ìgbàlà àti ìwòsàn mi àti ọba lè pé lẹ́kùnrẹ́rẹ́, Bíbélì sọ wípé àwọn Farisí àti Sadusí wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n láwọn ò gbà, wọ́n wá fi Jésù rọ́pò ọ̀daràn. Ìyẹn ni wípé àjíǹde ṣe pàtàkì nínú ayé mi àti gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun láti mọ bá a ṣe ń yin Jésù lógo. Ìyẹn ni pé kò sí ẹ̀sùn tí a lè fi kàn ẹ́ láyé. Ohun tó bá ti lè mọ́ sọ pé o ti fàyè fún Jésù, o ti di àtúnbí. Ìta fi Jésù rọ́pò nìyẹn. A fi ọ̀daràn lẹ̀ kí Jésù lè kú. Ẹni tó bá lóun ò ní jẹ́wọ́ ìlúlúwà tó lùgbàlà, tó kọ̀ tí ò fàyè ẹ̀ fún, òun nìkan ló jẹ̀bi ikú, ó dẹ̀ jẹ̀bi fúnra ẹni. Gbọ́ mi, a wá fi Jésù rọ́pò ọ̀daràn. A ní ká fi apànìyàn, ká fi ọ̀daràn sílẹ̀, ṣùgbọ́n ká pa ẹni mímọ́, ká pa aláìṣẹ̀. Òun ẹ̀pà ti kọ́lẹ̀, inú èṣù ti ń dùn, ìdájọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀ lẹ́yìn ìdájọ́, a ní ká dé ládé ẹ̀gún. Ìyẹn ní pé gbogbo ohun tó ń jẹ́ ìpọ́njú nínú ayé mi àti wọ, Jésù ti fara gbà á lọ. Gbogbo ègún, àránsí, àṣàsí tó lè mímì àtiwọ́, Jésù ti fara gbà lọ. Lẹ́yìn tó wá dé ládé ẹ̀gún tó, àwa ní ká kọ́ sórí ẹ̀ ọba àwọn Júù. Tá là ń pè ní Júù? Àwọn ọmọ Ọlọ́run, àwọn ènìyàn Ọlọ́run. Ìyẹn ní pé ọba àwa olùgbàlà. Amen. Náà gbọ́ mi, ọmọ Ọlọ́run, lẹ́yìn tí gbogbo eléyìí ṣẹlẹ̀ tán, inú èṣù náà ń dùn ni, wọ́n ń lọ pa fóun ni, wọ́n ń lọ pa fóun ni. Ní ọjọ́ Jímọ̀ nítòótọ́, ìrìn àjò yẹn bẹ̀rẹ̀, adẹ̀kan má gbélébù. Ṣùgbọ́n ohun ìyanu kan ṣe lórí àgbélébù, yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ méje tí Jésù lórí àgbélébù, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Olè apá kìíní òkú, ìkejì òkú, à ń láti fọ́ eegun ẹsẹ̀ ẹ̀ ní kó tó di pé ó kú. Ṣùgbọ́n Jésù ní kété tó fi ààyè ìyìn sílẹ̀ fẹ́mi àtiwọ́, kí ló tó ṣe bẹ́ẹ̀? John chapter 19 yẹn láti verse 30, ó sọ wípé ó ti parí. A kọ wípé ní kété tó sọ pé ó ti parí yẹn, a ní aṣọ tẹ́ḿpìlì, aṣọ ìlékè rẹ̀ ó pín sí méjì. Àṣírí ìyìn èmi àtiwọ́ nìyẹn. Ìyẹn ni wípé gbogbo ohun tó ta fi ń tàn wá jẹ, ohun ta fi ń ṣú wa lójú, ẹ à ń ṣiṣẹ́ àlùfáà ni, à ń ṣiṣẹ́ wòlíì ni, à ń de kinní kan ni, à ń de pàǹtí kan ni, Jésù tú sílẹ̀. Iyì tí ò gbọdọ̀ wọlé ní èmi àti wọ́n nìyẹn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Jésù gba ìyìn, ó gbélé wa lọ́wọ́, ó fi ìyìn, ó fi sí wa lẹ́nu, torí pé nígbà wọn ni ẹnikẹ́ni ò lè rí bí mímọ́ pẹpẹ. Wòlíì tí ó bá wọbẹ̀ lọ́gán, a máa kọ́ de ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́lẹ́sẹ̀ bí ẹlẹ́wọ̀n ni, tí wọ́n wá di aago oríṣiríṣi mọ́, tí a kì bó ṣe ń wọnú tẹ́ḿpìlì lọ, Ibì kan wà tá à ń pè ní Holy of Holies, ibi mímọ́ tó ju mímọ́ lọ. Tó bá wọ ọbẹ̀ lọ, wọ́n máa bó ṣe ń lọ yẹn lọ́ ṣe máa gbọ́ ṣẹwẹ́ṣẹwẹ́ aago yẹn, torí náà lè gbowó ìmọ̀ kó ti kú nìyẹn. Àyẹ̀ tí kọ́ pé ẹlẹ́ṣẹ̀ kan ò lè wọbẹ̀, wọ́n wá fi ṣé ènìyàn fà bọ́ọ̀tà. Jésù mú yẹn kúrò. Ṣé kò tó yìn fẹ́mi àtiwọ́? Ó ṣílẹ̀kùn yẹn, gbogbo àṣírí kọ̀kọ̀ ó tú dànù. Ìdí ẹ̀ nìyẹn, nígbà tá a wá sọ pé ó kú, èṣù ń yọ̀, ó ti kú lọ́jọ́ Jímọ̀ yẹn. Ṣùgbọ́n ńgbà tó di ọjọ́ kejì, a kọ pé Jésù jíǹde ní ìsà òkú. Ó ré ìsà òkú, ó wọ ìsà òkú lọ, ó gbé ikú dè ní ìgbèkùn, ó sọ ipá àti agbára ikú, ó sọ di asán, ó gbé òǹdè dè ní òǹdè fún èmi àti wọn láti lè ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìyìn àti ẹ̀kúnrẹ́rẹ́ ọpẹ́. A kọ wípé ní ọjọ́ kẹta, olùgbàlà jíǹde. Ìyìn nìyẹn, ọmọ Ọlọ́run. Ta nìyẹ́ ẹ̀ máa kú nu wa, àbí ta bẹ́ẹ̀ máa kú nu wa tó jíǹde tí ò ní gbàjó, àbí ta lè di ẹ máa sọnù, pàápàá lásìkò ọdún yìí, kọ́ wá bá a rí i tí ò ní bẹ̀rẹ̀ sí ní mújó? Jésù jíǹde. Tó bá wọ Bíbélì yẹn, ìwé Luke chapter 23 àti 24, a kọ wípé nígbà tí Mary Magdalena tó dé ibi tá a sin Jésù Kristi sí, ó wo bẹ̀, kò rí nǹkan kan bẹ̀. Ó wá rí Jésù láì dààmú, ó pè ní bàbá aṣọ́nà, ó ní, "Bàbá aṣọ́gbà, ẹ jọ̀ọ́, Jésù la gbé síbí báyìí. Èmi ṣẹ̀dí láti Jerusalem ní, ọmọ Ọlọ́run. Kì í ṣe irú ìdájọ́ pé máa wọlẹ̀ wọ́n ibòjì yẹn báyìí, wọ́n kọ́ bí ilé ni kérébété ni wọ́n máa ń gbé wọn síbẹ̀ bí wọ́n bá sẹ́ẹ̀tì búrẹ́dì ni. Àfihàn wa rí i, wọ́n gbé síbẹ̀. Òun nìkan ló lo ibojì tẹ́nìkan kò lórí." Ìyẹn ni wípé ikú tó yẹ kémi àtiwọ́ kú, Jésù ti kú lẹ́ẹ̀kan. Gbogbo aṣọ tá a fi dì í, àbámbi tó wà ní. Ìyẹn ni pé gbogbo ibi tá a dè mí àtiwọ́ mọ́, tọ́ta ló pọ̀ ti parí sí fún wa, Jésù ti mú wa kúrò ńbẹ̀. Praise the Lord. Àlékún ẹ̀ tó wá ní wípé Mèrí wá ní, "Aṣọ́gbà, olùṣọ́, Olúwa mi ni mò ń wà, Ọlọ́run mi ni mo wá, tí bá Mèrí wọ́n ti gbé kúrò ńbí." Jésù sì dá lóhùn, ó ní, "Màríà." Ó mọ ohùn yẹn, akọ́pọ̀ pariwo rábì, ó fẹ́ di má dì mí mú, mi ò tí ì paradà, ṣùgbọ́n lọ sọ́wọ́n tó kù lẹ́yìn ẹ pé wọ́n pàdé mi ní Gálílì. Ṣé kò ní tọ́ fún láti yin Ọlọ́run? Bíbélì sọ wípé nínú ìyìn èmi àtiwọ́ ni Ọlọ́run ń gbé. Ikú Jésù, ìyìn ni fún wa. Àjíǹde ẹ̀, ìyìn ni fún wa, torí pé tí Jésù ò bá kú ó jíǹde, kò sí ìgbàgbọ́. Nígbà tí Jésù kú níjọ́ Jímọ̀ yẹn, Ọlọ́run, èṣù ń dunnú, jó ń yọ̀. Sátọ̀dé, inú ẹ̀ ti ń bàjẹ́, torí pé èṣù náà rí nǹkan tẹ̀mí, kò kàn lè ṣe ni. Bẹ́ẹ̀ ni, tó bá lọ́dọ̀ babaláwo, àbáláfà kan àbí kinní kan, àbáwọn pásítọ̀ èké yẹn, àbáwọn wòlíì èké yẹn, wọ́n á rí tó máa ń lo nǹkan, wọ́n á ríran sí ẹ̀, ṣùgbọ́n wọn ò láṣìírí ẹ̀ lọ́wọ́, torí pé Bíbélì sọ wípé àṣírí Olúwa ó wà gbogbo pẹ̀lú àwọn tó bẹ̀rù Ọlọ́run. Ibi táṣìírí wà nìyẹn. Kò yé wọn, kò yé èṣù mọ́. Sátánì ó ti dàrú mọ́ lọ́wọ́ nígbà tó gbọ́ pé jíǹde jọ́ kẹta, ariwo ńlá. Gbọ́ mi, ọmọ Ọlọ́run, bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún àjíǹde yìí, orin ayọ̀, orin ọpẹ́ kò ní wọ́n lèmi àti wọn. Mo bá ṣe yin Ọlọ́run, dúpẹ́ fẹ́ tó fẹ́mi lẹ̀ fún ìwòsàn, fún ìràpadà, fún ìsọdọ̀tun mi àti wọn. Ẹni tó kó kémi àtọmọ àdìlẹ̀ kú, ẹni tá a kàn wọ́n gi àgbélébù, ó gbọ́ ni wọ́n ní ìfibú ní fún ẹni náà tá a kàn mórí àgbélébù. Kémi àti wọn, ọmọ Ọlọ́run, má balẹ̀ dé ní ìfibú láláì ni. Ó jìyà tí ó ṣẹ̀ 2002 sẹ́yìn, ìyà tí ó ṣẹ̀, ìyà àmọ̀dí ó jẹ torí èmi àti wọn. Jẹ́ ká bá ṣe yìn ọmọ Ọlọ́run, jẹ́ ká fi àsìkò yìí yìn. Má bá wọn sọ pé Friday, bad Friday, kò sí yẹn nú ẹ̀. Jésù fi ṣiṣẹ́ ìràpadà èmi àti wọn ni, torí pé ó wà láàyè báyìí. A kọ wípé ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 3, ó ní ẹ̀mí èmi àti wọn àti àsopọ̀ wákàtí Kristi bí ti Kristi wà ní Olúwa. So my life and your life is hid in Christ Jesus as that of Christ Jesus in the Most High God. Ẹ̀mí mi, ẹ̀mí rẹ, ó wà nù Jésù bí ti Jésù wà ní Olúwa. Ohun tí Kólósè sọ fún wa nìyẹn. Ṣé ẹni tó ti kú lẹ́mìí ó ń gbẹ̀mí ẹ̀rìn? Alààyè ń gbẹ̀mí ẹ̀rìn. Ìyẹn ní pé kó mo bá ṣe yìn lójoojúmọ́ lèmi máa yìn. Yẹn fún ẹ lórin kan, bá mi sọ báyìí pé èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè lọ. Ó ti fún lọ́pẹ́, ó ti yìn lógo. Hallelujah. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ kó mọ̀ wípé àsìkò yìí, àsìkò ìrònúpìwàdà ní lọ́ba wa lákọ̀ọ́kọ́ láti ronúpìwàdà. Ìkejì, láti jẹ́ kí ayọ̀ ẹ̀ pọ̀ sí ni wípé ẹnìkan fẹ̀mí ẹ̀ lélẹ̀, ó kú fún mi àtiwọ́ láti má lè dẹ́ṣẹ̀ mọ́. Lẹ́ẹ̀kan sí, ọmọ Ọlọ́run, orúkọ mi ò yí padà, Bishop elect Honourable Dr. Wasiu Ọlálékan Olúwatósìn, alága CAN nílùú Ìjẹ̀bú Òde, ẹ̀ka ti South chapter. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù Kristi, Ọlọ́run á mú èmi àti ìwọ délé, a ò ní kú sọ̀rọ̀ bí èéfín. Má jẹ́ kí ìyìn dákẹ́ lẹ́nu ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ rí mi nígbà tó bá wù ẹ́, wá sí iléeṣẹ́ ń bí, wọ́n á fi mí wọ̀n ẹ́, àbí kàkó bèrè CAN chairman níjẹ̀bú Òde, wọ́n á kọ́ mi lára. Jẹ́ kí ẹnu ẹ bá ṣe yìnyín o. Jésù ń retí ìyìn rẹ. Fọlẹ́kun, ìyìn ń dúró dé ọ láyé mi, ìyìn ń dúró dè ọ́ lẹ́bí mi. Jésù, ìyìn ń dúró dè ọ́ nílé mi, torí pé gbogbo ayé ṣàtìmọ̀ mi mọ́ ọ. Tó bá yìn, òun gbògo sí lọ ni. Jésù Olúwa wa.
Mo lérò pé a ti gbọ́ nípa ọ̀rọ̀ àjíǹde, ikú àti àjíǹde Jésù Kristi. Ẹ rí i pé ó yẹ kí a máa yin Ọlọ́run, ká jẹ́ tó bá ṣe ṣe fún wa ká máa fi ìgbà gbogbo kọrin ìyìn sí orúkọ rẹ̀. Kò rọrùn fún èèyàn láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ torí ẹlẹ́ṣẹ̀. Òun fúnra ẹ̀ kò lẹ́ṣẹ̀ lọ́wọ́ o. Ẹ lè wá dé ìdí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ó dìídì fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ torí pé kí a má bàa ṣègbé, ká bá lè ní ìyè àìnípẹ̀kun, ká má bàa parun. Ṣé rí i pé Kristi ń tó yìn, ó yẹ ká máa fi ìgbà gbogbo yìn lógo, ká máa gbé orúkọ rẹ̀ ga ní gbogbo ọ̀nà. Ẹ rí, kí èèyàn dẹ̀ kú, kó dẹ̀ lọ sínú inú isà òkú fún odidi ọjọ́ 3, tó dẹ̀ wà ńbẹ̀, ó dẹ̀ padà, ó dẹ̀ jíǹde, torí kí a bá lè ní ìyè, ká má bàa ṣègbé, ká má bàa parun. Torí gbogbo èrò Sátánì ni pé kí gbogbo ayé kó parun, kó wà lábẹ́, kó wà ní ìkáwọ́ tiẹ̀, kó máa ṣe bó ṣe wù ú. Ṣùgbọ́n Kristi fẹ́ wa, kò fẹ́ bẹ́ẹ̀, kò fẹ́ ìparun fáyé wa, kò fẹ́ ká kú sínú ẹ̀ṣẹ̀, ó fi wá sáyé ká má bàa ṣègbé, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà ṣe sọ. Àkókò nìyí fún wa láti máa yan Ọlọ́run, ká jẹ́ kọ́kàn pọ̀ wá kó jinlẹ̀ gan. Ká súnmọ́ Kristi, ká dẹ̀ mú jí pé ìfẹ́ wa pọ̀ sí nínú ìyìn, láti lè máa yìn lógo, ká lè máa fi ẹ̀mí ìmoore wa hàn sí pé ó ṣeun, pé ó ṣeun, pé ó ṣeun fún gbogbo ọ̀nà tó ti gbà dìde ìrànlọ́wọ́, dìde ìyè fún ayé wa ká má bàa ṣègbé. Ọjọ́ 8 la tún fi pàdé sí, ṣùgbọ́n títí di ọjọ́ 8 náà, ẹ má gbàgbé láti máa yin Ọlọ́run déédéé, ká máa yìn ní gbogbo ọ̀nà nínú gbogbo. Èmi David Adúlá ló kí yín pé ká pàdé lọ́jọ́ 8.
Ayọ̀ mi kún nígbà mo rí Jésù tó jíǹde.